Ned Nwoko ti figbe ta o, èmi kọ́ ni mo ni oyún inú òṣèrébìnrin tíátà olóyìnbó Chika Ike, ẹ dákẹ́ ariwo ẹ̀yin oníròyìn ẹlẹ́jẹ̀. Olóṣèlú tó tún jẹ́ ọkọ Regina Daniels ti sọ̀rọ̀, èyí tí ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ rẹ̀ gbẹnu rẹ̀ sọ pé kò sí òtítọ́ nínú ìròyìn náà àti pé òfegè ni pé òun fẹ́ fẹ́ Chika Ike gẹ́gẹ́ bí ìyàwó keje àti pé arábìnrin náà lóyún fóun, pé irọ́ ni ìròyìn náà, kò sí òtítọ́ kankan nínú ìròyìn náà. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìròyìn pé òun dá sí aáwọ̀ tó wáyé láàrin 2Face àti ìyàwó rẹ̀, pé ìròyìn náà ìròyìn èké ni, ìròyìn òfegè ni, àti pé gẹ́gẹ́ bí olóṣèlú ìlúmọ̀ọ́ká tí ìyàwó òun sì jẹ́ òṣèré tíátà, kò lè ṣe kó má wáyé kí àwọn oníròyìn òfegè má kọ ìròyìn nípa àwọn. Agbẹnusọ fún olóṣèlú Ned Nwoko wá sọ pé olóṣèlú náà gbájúmọ́ bí ó ṣe máa mú mùdùnmúdùn ìjọba fún àwọn aráàlú, wípé kò ráàyè gbogbo ìròyìn òfegè náà, àti pé àyè ti sílẹ̀ fáwọn oníròyìn láti wá ṣe ìwádìí wọn. Ó wáá rọ àwọn aráàlú láti má gbọ́ ti àwọn oníròyìn òfegè náà, àfi ìròyìn tó bá wá láti iléeṣẹ́ òun nìkan ni kán gbà gẹ́gẹ́ bí òtítọ́.